Ah, Ọlọ́run Elédùmarè, ọba ògógó, ọba àjíkẹ́, ọba àjígẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnumọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá, aníyìlẹ́yẹ, ọ̀gbọ̀gbà tí gbàrà àdúgbò, ọba ọ̀gbọ̀gbà tí fi yọmí ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà yín ìyàmẹ́ òṣòro mọ̀gà yẹn látọ́jọ́ pa àtẹ̀dẹ́jọ́ kan àti fúnjọ róòró. Ẹ̀yin lọ sálánsóló òṣòló sálá, ẹ̀yin tẹ̀ wẹ̀ nínú omi sálánsóló, òjijì fìrí ọdẹ sápóyaró àrògìdìgbà sákò yóò gùn oníbàtẹ́ pẹ̀lẹ́ àti ìbánijá láìfọwọ́kan ní ìbà lọ́wọ́ yẹn àti ìdímùjẹ yẹn láàlú dọ́ọ̀rẹ́ lónìí, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọ́ọ̀rẹ́ lónìí. Ẹ̀rí mo fẹ́ tètè sáré mú bọ́ sínú agbámi ètò. Èní ni ọjọ́ 17 oṣù keje ọdún 2025, 17/5/2025, 17/7, sorry, 17/7/2025. Èdè ìbọn òfẹ́ mọ́ mi lára mú kọ́ lọ́n ṣàánú mi. Ẹ rí kókó ọ̀rọ̀ mẹ́ta ni mo mú wá, yóò dẹ̀ gbà mí lákòókò díẹ̀. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ jókòó, kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdí yín lé nǹkan kan tí ò nípa yín lára láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbóhùn ẹnu mi. Ọlọ́run ó fún yín ṣe lágbára Ọlọ́run ọba láti gbọ́ délẹ̀. Ẹni bá dẹ̀ rí fọ́nrán yìí, kó bá wa tan fọ́nrán yìí kálẹ̀ kó lè bá kálé kó kákó. A fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nínú fídíò tá a fẹ́ ṣe níbi tí ìran Yorùbá ti gbé ní akùdé nínú ìrìn àjò wa, ibi tákùdé ti wọ inú ìrìn àjò wa nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn kùdìẹ̀kudiẹ lápá ibìkan tó ń ṣẹlẹ̀ tá a fẹ́ káwọn èèyàn mójútó. Eléyìí tí ó jà kọ́kọ́ nínú àwọn kókó tí mo mú wá òun ni kókó lórí ìjọba. Kì í ṣe ìjọba àwọn olóṣèlú o, bá a ṣe ṣètò ọba jíjẹ ńlẹ̀ Yorùbá. Nínú lórí ìkànnì yìí, a ṣe fídíò kan lọ tá a sọ̀rọ̀ nípa pé ìṣòro tílẹ̀ Yorùbá ní àtọwọ́ àwọn ọba ló ti wá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ kọ́mẹ̀ntì mi, arọ́pọ̀lọpọ̀ tí ń sọ pé kò rí bẹ́ẹ̀, pé àwọn ìjọba ló tàn wọ́n wọnú òṣèlú, àwọn ìjọba ló kó bá wọn. Ìjọba ò kó bá ọba o, ìjọba ò kó bá ọba. Wọ́n ní tá a bá fọ́n nù fèrè, ó ní fèrè ó fọ́n ta. Àwọn ọba ilẹ̀ Yorùbá, tá a bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ wọn, àwọn náà ni ó dojú ìrìn àjò Yorùbá bolẹ̀. Àwọn gangan ni wọ́n yọ àdá tí àṣà ilẹ̀ Yorùbá tí wọ́n ń gé kélekèle lójoojúmọ́. Àṣà, ìtàn, èdè tó dédé Yorùbá, ẹ lọ wo ipa táwọn ọba ń kó lórí ẹ̀. Ṣùgbọ́n kí ló fà á tó jẹ́ ká bọ́ sínú agbami wàhálà yìí? Òun náà ni ìjẹkújẹ táwọn afọbajẹ tí wọ́n sọra wọn dà. Àwọn afọbajẹ ti sọra wọn dorí jẹkújẹ ńlẹ̀ Yorùbá. Kódà kí ifá mú yàn, wọn ò ní jẹ́ kó òun ifá kó jáde àfi kí ẹni tí ó fún wọn lówó. Ẹ já tíbi sàràkà kíyèsí ogun ẹwọn tó ṣẹlẹ̀ lóde Ọ̀yọ́ lórí ìjọba kan tó di pé wọ́n rí ọba ẹyọ kan jẹ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀, ẹ wá dúró mílíọ̀nù mílíọ̀nù tí wọ́n ká mọ́ àwọn ìjòyè lọ́wọ́. Ẹ lọ wo àwọn àìtọ́ tó ṣẹlẹ̀ lórí àtijọba ìlú Ọ̀yọ́ kó tó di pé Ọlọ́run bá wa pẹ̀tù sí, kó tó fa bàbá Ọwọ́ Adé kalẹ̀. Káàkiri ní í ṣẹlẹ̀ káàkiri báyìí nílẹ̀ Yorùbá táwọn èèyàn ṣẹ́kọ̀ọ́ bò mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà nù ìṣòro orú eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ọba nílẹ̀ Yorùbá Nírú tí tó ṣẹlẹ̀ sáwùjalẹ̀ yẹn ó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ. Tó jẹ́ pé láìpẹ́ yìí ẹ máa gbélé gbọ́, èmi ò tún súyọ, èmi ò súyọ. Kí sì ló fà á? Ìlànà tá à ń gbà jọba nílẹ̀ Yorùbá. Ẹ worú ọba tó ti wà ńbẹ̀ láti 1962. Ẹ worú pátọ́ba yẹn kó. Ṣé 62 l'Àwùjalẹ̀ tiẹ̀ jọba? Àbí 58? Yes, ó dà pé 1962 ni. 1960, yes, 1960, ọdún tí Nàìjíríà gba independent ní Àwùjalẹ̀ jọba. Bẹ́ẹ̀ náà láàárọ̀ ọba kan náà ń bẹ nílùú Èkìtì tó náà ti pẹ́ báyẹn tó ń bẹ lórí orí àpèrè dìsìn. 1959, ọba Àgèdè Èkìtì, àwọn náà ti lò 66 years, àwọn náà ń bẹ ń bẹ báyìí lọ́wọ́lọ́wọ́. Àtúntì gbọ́ mi o, mo mọ̀ pé ilẹ̀ Yorùbá àrọ̀bá tó pẹ́ jù báyẹn lọ, torí àwọn ọba apá àbìkan máa pẹ́, ẹ̀mọ́jẹ̀ ń parọ́ tẹ̀yìn jẹ, wọ́n máa pẹ́ lórí òye. Ẹ wá wo ohun táwùjalẹ̀ dánwò, ẹ wo ohun táwùjalẹ̀ dánwò. Irú àwa wọ̀nyí ó jọ wá lójú gangba tá a gbọ́, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ọ̀rọ̀ bàbá wa kan ni mo fẹ́ padà sórí ẹ̀ níbi ọdún mélòó kan sẹ́yìn. Bàbá yẹn eléégún ni, ọmọ rẹ̀ wá lọ lé kéwú, ó wá sòkà Kùránì. Lọ́tọ̀ ọmọ yẹn fẹ́ ṣe wòlímọ̀, ó sọ̀kalẹ̀ Kùránì. Àwọn èèyàn wá ń kọrin ọ̀tẹ̀ bú bàbá tó rán lọ lé kéwú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ọ̀tẹ̀ bú bàbá wa yẹn. Wá jókòó sínú yàrá jọ́nà lọ́wọ́, yọjú lójú wíńdò ẹ̀ pé iṣẹ́ ẹ̀ mọ̀ pé gbogbo ìnáwó tẹ̀ ṣe, èmi náà mo kówó rẹ̀ lẹ̀, èmi mo sì fọwọ́ ara mẹ́fà lọ lé kéwú, ṣùgbọ́n orí ọ̀tẹ̀ tẹ̀ ń kọ lónìí, òun fàṣẹ gun lónìí wípé ọmọ pé eléégún ti bá àáfàá lónìí, pé ńjọ́ tá àáfàá ọba bí eléégún kẹ́lì kankan nu wọn mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ kìíní àná mọ̀ wá sí ìmúṣẹ, àáfàá mọ̀ padà bí eléégún. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín ní gbogbo ìgbà wípé tá lọ́ bá lọ àbò bọ̀. Èyí tó sì ṣẹlẹ̀ ń Jẹ̀bú tí gbogbo yín tínú yín ń dùn, tọkàn yín balẹ̀ lórí wípé ẹ ti jẹ lọ, ẹ jẹ lọ, ẹ jẹ lọ. Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń bẹ nílùú Ìjẹ̀bú Òde ni wọn ò dúró re. Wọn ò dúró re, wọn ò dúró re. Kinní kan wá ń bẹ nílẹ̀ Yorùbá tápọ̀lọpọ̀ ò mọ̀, táwọn bàbá wa máa ń sọ̀rọ̀ ńpa rẹ̀, òun náà ń pè ní binibini. Irúnmọlẹ̀ kan ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n nígbà tí binibini ó bá bini, tí béèrè béèrè ó bá máa béèrè, àsìkò ń bọ̀, òkú ọba tẹ́ ẹ̀ sí, tẹ́ ẹ̀ sin, tẹ́ ẹ̀ ṣètùtù rẹ̀, binibini rẹ̀ ń bọ̀ wá bini, béèrè béèrè rẹ̀ ó béèrè. Kò ní ìdí kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa lé yín kiri lápá. Ẹ fà àwọn àfáà lẹ̀ kí wọ́n ṣe tó wù wọ́n. Níjọ́ tí binibini rẹ̀ bá dé, tí béèrè béèrè rẹ̀ bá bẹ̀ wọ́n wò lóde Ìjẹ̀bú, ìjọ náà lẹ́ẹ̀ tó mọ ìtumọ̀ tẹ́ ẹ dánwò. Ọba tẹ́ ẹ gbélé ń hòhò tẹ́ ẹ bò mọ́lẹ̀. Wọ́n fẹ́ ṣe irú ẹ̀fọ́ Aláàfin Ọ̀yọ́, ọlọ́ọ̀ba ló yọ Aláàfin tó gbéṣẹ́, káwọn oníṣàngó tó gbégbésẹ̀ lórí ẹ̀. Irú ẹ̀ lẹ dánwò níjẹ̀bú Òde. Èyí yóò máa jáde kọ́gbọ́n fún gbogbo àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe wípé ilé yín ẹ̀ẹ́dìmú gbọ́ngbọ́n, ẹ̀ẹ́dìmú gbọ́ngbọ́n. Kíní kan ṣẹlẹ̀ láti àtàkíyèsí nígbà tó dásìkò ọdún ìṣẹ̀ṣe, every August 20 lọ́dún ìṣẹ̀ṣe táwọn Gọ́vnà ilẹ̀ Yorùbá tí wọ́n yà sọ́tọ̀ fún yín. Ṣùgbọ́n ẹsẹ̀ gbogbo yín ò dúró. Ìjọba jà fún yín láti lè jẹ́ kẹ́yìn náà lẹ́sẹ̀ walẹ̀, bọ́ ẹ dúró déédéé. Èyí wà lára tí ń fa kùdẹ̀kùdẹ̀ ní pàtì ọ̀dọ̀ yín. Ẹ dúró déédéé. Ó yẹ kí àlàálẹ̀ àtètò ti wà, eléyìí tí ó mọ̀ yẹn lórí, tí ó jẹ́ gbàpẹ́ yìí gangan lẹ́ nílẹ̀. Àjòjì gòdògbò wọn pàṣẹ lórí ilẹ̀ yín, wọ́n sì mú un jẹ. Ibi tẹ́ ẹ ti kó kù nìyẹn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ kó kù púpọ̀, ẹ kó kù púpọ̀, ó ti fẹ́ pọ̀ jù. Kí sì lẹ fi kó kù? Torí pé ẹ̀yin náà á ti ń rí yín níbi àwọn bí àyè tí ò dáa. Ẹ̀yin tó jẹ́ pé tí ìlú bá dàrú, ẹ̀yin náà ń bọ̀ wá sábà. Ẹ̀yin náà wá dẹni tí ń rìn kiri, tẹ́ máa àyè lè jẹ́ kiri, ìtí ń kó bá yín nìyẹn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, pàápàá bẹ̀ àtàbúrú bẹ̀, ọwọ́ àwọn èèyàn kan nínú yín ló wà. Àwọn èèyàn dáadáa bẹ́ẹ̀ nínú oníṣẹ̀ṣe o, tí wọ́n rẹ́rù wọn dì dáadáa. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tí wọ́n ń kábùkù bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn kàńdánù rẹ̀ sì tó yẹ ká fàyọ̀gọ̀ yọ gbogbo wọn kúrò. Kì í ti dandan ní kéèyàn pọ̀ rẹpẹtẹ. Àwa ò ní ìdí èrò n ta fẹ́ làwọn tó mọ̀ ọ́n tí wọ́n sì ń fọkàn bá lọ. Èrò ni wọ́n ń pè ní jàmọ́. Kò sí tí ìṣẹ̀ṣe nídìí tó ju àwọn tó ní làákàyè, tó lóye lórí, tó mọ̀ ń pa nǹkan tí wọ́n ń ṣe. Àwọn la fẹ́ kí wọ́n handle ilẹ̀ Yorùbá, kí wàhálà ọmọ bá tẹ̀yìn gbèrú wá. Torí ń bọ̀ ń bọ̀, àwọn la máa dẹ́ẹ̀dẹ́ o láyé àtijọ́. Láyé òde òní, gbogbo ara là á dẹ̀dẹ̀, gbogbo ara. Ọdún ṣẹ̀ṣe tí wọ́n declare last year, ẹ lọ wò, Èkìtì ò bá wọn pààtì ńbẹ̀, Èkìtì ò pààtì ńbẹ̀, Oǹdó kò bá wọn dá sí. State mẹ́rin ló announce Ìṣẹ̀ṣe Day: Lagos State, Ogun State, Ọ̀ṣun àtọ̀yọ́. Èkìtì àtọ̀ǹdó ò dá sí. Wọ́n believe pé ìlú Kìrìsìtẹ́nì làwọn, àwọn ò dá sí. Àwọn oníṣẹ̀ṣe ibẹ̀ ò sì yọjú, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà, James ló pọ̀ jù nínú wọn àti Gabriel. Kò sí nínú wọn tó lè jáde, tó lè fọwọ́sọ̀yà, tó gbàgbá sùn lọ́yẹ́ pé oníṣẹ̀ṣe ni mí, tó lè sọ fún àwọn gómìnà wọn pé sẹ́ẹ̀dẹ́ fáwa lọ́dún ń bí ni. Kò sí. So ibi tí nǹkan ti wọ́ wá pọ̀, kì í sórí Àwùjalẹ̀ nìkan ní. Ibi tí nǹkan ti wọ́ wá ó pọ̀, kì í sórí Àwùjalẹ̀ nìkan. Gbogbo ẹ̀ là ń rí. Àwọn ọ̀dọ́ ní ń tẹ́wọ́ gba ilẹ̀ Yorùbá padà tí wọ́n ń revive ẹ̀. Ṣe é rá àwọn tó jẹ́ àwọn aṣáájú, àwọn ará jọ̀hún tó kù lórí ilẹ̀, wọ́n ti bà nǹkan jẹ́. Ìbẹ̀rù, ìbẹ̀rù. Ṣàwùjalẹ̀ jẹ́ Ọlọ́run só jẹ́ ìmáàmù gbèsè ni. Táwùjalẹ̀ ń bẹ̀rù àti rọrùn, tí ń sáré pé kóun tó ń bá declare, tó ń bá wẹ̀ ní wọ́n kánjọ́ kú òun, òun fi rọrùn wọ̀, wọ́n lè fóun ní wọ́n díà 72. Ṣẹ́rù ń ba Àwùjalẹ̀ ní gbogbo tẹ́ fi mọ̀nú pé gbogbo àwọn tá a gbẹ́ ju òkun lé òjẹ́ ní agba. Olúkálùkù sáà ń ṣe tiẹ̀. Orí àpèrè náà fi ń balẹ̀ Yorùbá jẹ́ gbogbo gbà. Níjọ́ kìíní àná tá a láfẹ́ kọ lẹ́tà lórí ọ̀rọ̀ Olúwo, Àwùjalẹ̀ lẹ́ni kó tó kọ́kọ́ kàn sí wa pé ẹ má dára yín láàmú, ẹ filẹ̀, pé ká yọ̀ǹda. A rò pé bàbá wọ́n support wa ni, àṣé wọ́n support Olúwo ni. Òun ló ṣẹlẹ̀ lẹ́ni. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ lójú wa tó ká pé àṣé ibi tí bàbá gbà yọ sí wa rèé, tá a láàfẹ́ káwọn lọ́balọ́ba máa pè sí àpèjẹ wọn mọ́, torí kì í sara wọn. Àsápọ̀ nù ọba torí bí Àwùjalẹ̀, torí bí Olúwo, wọ́n pọ̀ o. Ẹ má jẹ́ parọ́ sẹ́yìn jẹ́, kì í ṣe nìkan, wọ́n pọ̀. Àtúnṣe ó sì wà báyìí lákòókò tá a wà yìí, àtúnṣe wà dáadáa. Ẹ má jẹ́ parọ́ sẹ́yìn jẹ́, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ tá a gbọ́ wá sórí atẹ́gùn.
Ọ̀rọ̀ abẹ́nú, ọ̀rọ̀ ọnú ilé ni, ọ̀rọ̀ ọnú ilé ni tí ó sì níyànjú, tí ó níyànjú. Tẹ́ ẹ bá rí náà nígbà táwọn èèyàn máa ń sọ̀rọ̀ ìpè kan tán ní jàrán Yorùbá, ẹ rí i pé ọba kan náà ló ṣẹ́, ọba kan náà ló kí èpè mọ́lẹ̀ tí ń ṣẹ́ fúnra Yorùbá. Kẹ́lẹ́ mọ́ ìhà táwọn ọba kọ sáràlú nílẹ̀ Yorùbá. Àwọn nìṣòro tá a ní, ìṣòro ilẹ̀ Yorùbá ọba ní part two. Ìṣòro tí ilẹ̀ Yorùbá nínú àwọn ọba, ìṣòro wa. Tẹ́ ẹ bá ń sọ pé olóṣèlú ní tí ò jẹ́ kó olóṣèlú ó bẹ̀rù wa nìyẹn. Ẹ wo báwọn olóṣèlú ṣe bẹ̀rù àwọn èèyàn wọn lé Haúsá tán máa lísìn sí wọn. Àwọn ọba wọn yìí ṣe ń jẹkújẹ, àwọn ọba wọn yìí ṣe ń jẹkújẹ. Ṣé èyí ti rí olóṣèlú kan lé Haúsá tí respect ọba wọn? Ibí ni wọn ti respect ọba ibí, torí ìjẹkújẹ àwọn ọba yẹn pọ̀. Ẹ mọ̀ jẹ́ parọ́ tàn yín jẹ ìjẹkújẹ. Olóṣèlú ó máa mú ìlú, yóò mọ sọ di rádaràda lójú wọn. Ọba ó sì máa rẹ́rìn, yóò dákẹ́, yóò sì máa sùn, yóò máa jí, kò sí ní complain, kò ní complain. Mo rántí ọdún kan tí Aláàfin lọ sí, Aláàfin tó gbéṣẹ̀, Aláàfin lọ sí program kan, àwọn chairman local government wá jókòó, ọba wa débẹ̀ tí kábíyèsí bínú pátápátá níjọ́ tá à ń sọ yìí. Ẹ lọ wo fọ́nrán yẹn wà lọ́nà láìdọ́lá, torí ẹ̀ ní gbogbo nǹkan tá à ń ṣe yìí ọ̀rọ̀ tán ọlá ní àrọ́mọdọ́mọ ó dìbà tó gbogbo tá à ń kálẹ̀ tẹ̀ ń wò yìí. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ sáwọn àwọn chairman yẹn níjọ́ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀ tẹpẹtẹpẹ ní kábíyèsí bá wọn sọ̀rọ̀ pé èmi ni mo wọ bíbá ní gbogbo yín jókòó. Bẹ́ẹ̀ lódìdí ọba jókòó, Ọbásanjọ́ dẹ̀ ń ọ́dà wọn pé kí wọ́n dìde, ẹ dìde. Àwọn ọba náà sì dìde. Ààrọ̀ba tó gbóyà nù wọn, torí ibi àwọn ọba tẹ̀ ń jẹ lénìí nìyẹn, ọba Canada, ọba Amẹ́ríkà, ibi tí ń bá wa dérè. Ṣé àmọ́ Àwùjalẹ̀ náà wọ́n lọ mú náà wà nílùú òyìnbó ni? Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Gbogbo ọba tẹ́ jẹ́ tẹ́ mú láti foreign land, kò sẹ́lẹ̀ yìí tó ṣe dáadáa, kò sí. Ẹ tí ì rí nǹkan kan tójú yóò rí. Ṣebí kan ló sọ fún wa pé ọdún ajé àwọn Yíbò lónìí. Ẹ tí ì rí nǹkan kan. Ìkan ń bọ̀ tí ó sọ pé Málà ló ní ààfin òun. Nígbà tó lúwòde tó ní Fúlàní ló ní Ìwó, ṣé ẹ rí nǹkan ṣe sí? Tí ń tẹ̀lé àwọn Fúlàní kiri, ṣé ẹ rí nǹkan ṣe sí? Ẹ tí ì rí nǹkan kan nílẹ̀ Yorùbá. A sọ fún yín, ọ̀rọ̀ yìí dẹ̀ ní kì í ṣe bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ rí nílẹ̀ Yorùbá. Ẹni bá lóye tó sì ní àfojúsùn yóò mọ̀ pé nǹkan kan wọ́ nílẹ̀ Yorùbá tó nídìí àtúnṣe. Nǹkan wọ́ nílẹ̀ Yorùbá tó nídìí àtúnṣe ni mo fi máa ń pariwo ọ̀wọ́n nìyàn, ọ̀wọ́n nìyàn. Èèyàn gidi ló wọ́n, kì í ṣe pé kò sí èèyàn. Ṣé bẹ́ẹ̀ yẹn lèmi, ṣé bẹ́ẹ̀ yẹn lẹ́yìn tẹ́ ń gbọ́ gbogbo prógráàmù mi yìí? Bọ́tá bá ní ọ̀wọ́n nìyàn, èèyàn gidi ni, kò sí èèyàn mọ́. Ta la lè pè tí ó bá táyé ìlú yìí ṣe? Kò sí. Mo rántí orin Ifá kan tí wọ́n máa ń kọ ní Òtúfẹ̀ látijọ́. Wọ́n ní wọ́n gba òréré lọ́wọ́ ojú tí í ṣe aya ojú, ojú kọ̀, ojú ò sẹ́ mọ́. Wọ́n gba ojú mi lọ́nà, aya Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, lọ́wọ́ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Ifá kọ̀ láti máa bá wọn tún lè fẹ́ ṣe. Aya àfìgbà tí wọ́n tó fòréré fojú aya ojú tí lójú bá bẹ̀rẹ̀ sí í sẹ́, ó dijọ́ tán bá tó fojú mi lọ́nà fọ́rúnmìlà bàbá Àgbọnnìrègún tí í ṣaya Àgbọnnìrègún, kí bàbá Ọ̀rúnmìlà kó tó máa tún ilé bá wọn tún, kí Ifá tó máa bá wọn tún lè fẹ́ ṣe. Ṣé ẹ rí ohun yẹn bó ṣe lọ, ohun Ifá yẹn? Wọ́n ti gbòréré lọ́wọ́ ojú nílẹ̀ Yorùbá, wọ́n sì ti gbójú mi lọ́nà tí í ṣayẹ Ọ̀rúnmìlà lọ́wọ́ bàbá Àgbọnnìrègún nílẹ̀ Yorùbá. Lọ̀rúnmìlà fi kọ̀ tí ò bá wa fi túnlẹ̀ Yorùbá ṣe mọ́. Ó dijọ́ tó bá fòréré fojú kojú ó tó ṣẹ́.
Ó sì di ọjọ́ bá tó fojú mi lọ́nà àyà Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún fún kí Ifá tó máa dá sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí. Ohun tí mo lò yìí, àwọn babaláwo ni mò ń bá wí. Àwọn babaláwo náà ò dúró déédéé mọ́. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ babaláwo ní wọ́n ti máa mọ́rọ̀ tiwọn wá títí wọ́n burú ju títa wọn bá lọ. Òótọ́ kẹ́tọ́ lè róòótọ́ nílé Ifá ní ìsìn ẹ̀ ń rìn èmi ò fẹ́ bọ́. Òótọ́ nílé Ifá, òótọ́ kẹ́tọ́ lè rí nílé Ifá tó jẹ́ pé látijọ́ tẹ́ ẹ bá wá òótọ́ ọ̀rọ̀ lọ sáàfin ọba àlú, tẹ́ ẹ bá bá ilé babaláwo lẹ́ẹ̀ ti bá. Àwọn ni wọ́n ń tòlú pẹ̀lú mọ̀ tó rọ́jọ̀gbọ́n ni wọ́n bọ̀ lẹ́nìí. Àwọn babaláwo náà ti di nǹkan nígbà táwọn náà ti ń fò kiri àgbáyé. Mo sọ kíní kan fáwọn èèyàn, mo ní tí babaláwo tọwọ́ rẹ̀ bá kún tíṣẹ́ pọ̀ fún ẹ lè dédé máa rí babaláwo ń ta anyhow. Nínú àwọn tí ìrìn àjò wọn pamọ́ tí kì í hàn síta ń gbogbo ìgbà, òun ni ọba àlú àti babaláwo. Àwọn yàtọ̀ sóníṣègùn. Iṣẹ́ òde rọrùn láti bẹ babaláwo wípé ah bàbá ẹ bá ń ṣe iṣẹ́ kan kíní kan, kò rọrùn bẹ́ẹ̀ torí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kún. Mélòó ló ti ṣe? Tí babaláwo bá gbàlejò títí tó bá gbàdòru, babaláwo sì wà lójú pé yóò máa bẹ̀yìn ni pé ẹ jẹ́ sùn. Tíṣẹ́ bá kún owó rẹ̀, babaláwo tó bízì gidi tó ní iṣẹ́ gidi lọ́wọ́, wọn yìí sinmi. Ayé ò lè palẹ̀ rẹ̀ tì láì lọ. Ṣùgbọ́n ayé òde òní tá a wà, ṣé babaláwo náà ti di jẹun jẹun? Àwọn náà ti di jẹun jẹun. Torí ẹ̀ ní gbogbo ayé ti polúkúmuṣu, ayé Yorùbá fi ń ráre. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi gbogbo gbà, ṣùgbọ́n mò ń ro ọ̀rọ̀ àwọn babaláwo pé àwọn ló yẹ ká máa dáhùn question yìí. Wọ́n máa béèrè pé bóun ni Fúlàní gbòdògbò ṣe ń wọlé Yorùbá wá tí wọ́n wá ń pa àwọn èèyàn wa mọ́lé. Kí ni àwọn bàbá wa ń pè lájogun? Ajogun ni tí nǹkan ò bá ṣe dáadáa, tí ò balance láàrin ìlú, wọ́n ní àjogun burúkú kan ti wọlé. Ṣùgbọ́n kí làwọn bàbá wa máa fi lé ètùtù? Ta lẹni náà tó mọ̀ nípa bá ṣe ń lé ajogun mọ́ nínú àwọn babaláwo tó wà nílẹ̀ Yorùbá? Tí ìjọba burúkú bá wà nílẹ̀ Yorùbá, ajogun ni wọ́n máa ń perú ìjọba bẹ́ẹ̀. Ó sì ní tí wọ́n máa fi lérú wọn lọ. Ǹjẹ́ gbogbo ẹ̀ wà mọ́? Tí wàhálà bá ń ṣẹlẹ̀ nílùú kan, tẹ́kù ò bá ké bí eku, tẹ́yẹ ò bá ké bí ẹyẹ, tómi èèyàn fọ́n bí ọmọ èèyàn, tabo yóò lé ò bá bítíbitì rẹ, tágàn lé ò tọwọ́ àlàbòsùn, wọ́n wàá tọ babaláwo lọ. Ajogun ni àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe tù ú tí ó fi lọ. Ṣùgbọ́n lẹ́ni babaláwo mélòó ló mọ bí wọ́n ṣe ń tù mọ́? Ibi tọ́rọ̀ mi ń lọ́nu. Tẹ́ ẹ bá dé rí babaláwo lẹ́ni, àná mọ gbadé sórí, wọ́n wà lẹ̀kẹ̀ sọ́rùn láti lè mọ̀ fi mọ̀ pé ọba kínní kan ni mo jẹ nínú àwọn babaláwo. Kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé bó ṣe rí láti jọ́ rèé? Ṣé bó ṣe rí láti jọ́ nù? Tán bá ní babaláwo ń gẹṣin lọ dífá, ọlá kan ṣoṣo tó àwọn babaláwo máa ń lò nìyẹn. Wọ́n sì máa bùn wọn ni, kì í ṣe babaláwo ni ó fowó ra ẹṣin. Ìgbà tó bá ṣiṣẹ́ ìwúrí fún ìlú, lọ́ba ìlú máa yọ̀ǹda dúkìá fún babaláwo náà máa fi ní nǹkan nígbà yẹn. Bàbá tó bí bàbá màmá mi, babaláwo ni. Àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ tó jogún bàbá yẹn dẹ̀ pọ̀ nínú àwọn ọmọ. Bàbá ìyá mi nìkan ni ò ṣe babaláwo, òun nìkan ni ò jági, ni ò ṣe àǹdáni lóhùn. Ṣùgbọ́n ó mọ nǹkan, bàbá mi wí gan, ṣùgbọ́n kò jókòó, àgbẹ̀ lòun ló dúró tì. Ṣùgbọ́n gbogbo ọmọ tó tara tiẹ̀ náà jáde, babaláwo pọ̀ nù wọn. Ẹni tó mú tiẹ̀ lọ bí àfa ara tá à ń sọ nìyẹn, ẹni tó mú tiẹ̀ lọ bí aleluya náà ń bẹ nú ẹ̀. Ṣùgbọ́n ara àwọn babaláwo tó dá dúró, tó dáńtọ́ nínú wọn. Ṣùgbọ́n bàbá nìkan ni òṣìṣẹ́ ìjókòó. Ṣùgbọ́n bàbá mọ nǹkan gan, níbi pé ọ̀pọ̀ nǹkan tó wà lọ́wọ́ irú èmi ilé nìyí, ọwọ́ bàbá lèmi ti jogún ẹ̀.
Tóun náà jogún lọ bàbá títí ẹ̀. Bàbá tí wọ́n babaláwo ni. Ọdún kan wá wà tí ẹ̀gbọ́n bàbá, bàbá ní ẹ̀gbọ́n kan tóun náà jẹ́ babaláwo, tóun jókòó bí bàbá wọn ṣe jókòó. Bàbá yẹn wá níyàwó kékeré kan tó fẹ́ lé àwọn ìyàwó wọn. Ìyàwó wọn yìí wá ń ṣàbíyámọ́. Tí ìyàwó ìbá ti bímọ, àwọn tí mo gbọ́njú bá fúnra mi ni o, kì í ṣe ọ̀rọ̀ tó jìnnàjìnnà o. 1986 ni bàbá tí mo sọ̀rọ̀ wọn ìkú. Bàbá ìyá tèmi sì kú ní 2013 or 14, 2013 ni bàbá kú, no, 2012. But ẹ̀gbọ́n wọn yẹn 86 ló ń kú, mo mọ̀ dáadáa. Bàbá yẹn ó fẹ́ ìyàwó kékeré. Ìyàwó kékeré yẹn yóò ó wá ń bímọ, ó wá bẹ̀rẹ̀ sí ní bí àfín. Ó bí àfín one, gbà tí ó bẹ̀lẹ̀ kejì ó tó bí àfín, nígbà tí ó bẹ̀lẹ̀ kẹta ó tó bá àfín. Àá, babaláwo wọn wá jókòó. Bàbá wa lò nínú ifá tó yára tó àṣírí nǹkan ní 16 wà. 16 yìí ni bàbá wa gbé, ó wá ó mí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ó pé ohun rẹ̀ sí, ó dá wájà. Níbo ni ọwọ́ yìí ti ń wá? 16 máa ń tọ́ka yàrá tó fèsì pálọ̀ bàbá. Pé yàrá tó ń wò lọ́kàn tó fèsì pálọ̀ rẹ̀ yìí, obìnrin kan bẹ́ńbẹ́ yóò jáde ní ìsìn, ó ní ń dá ìyàwó rẹ̀ láàmú tí fi ń bí àfin. Bàbá bá gbé 16 pé kí ni kí n ṣe? 16 ní ètùtù rẹ̀ náà ni pé tó bá ti yọjú jáde ní ìsìn lẹ́ẹ̀kan nínú àwọn owó ẹyọ ẹ̀kọ́ lẹ́mọ̀. Ọ̀nà tí mò ń sọ yìí, òdodo ọ̀rọ̀ ni o, tó nípa gidi gan. Wọ́n yìí tí ì parí ifá yẹn tí ẹni yẹn fi ṣí ilẹ̀kùn tó fẹ́ bọ́ta. Bàbá ju owó ẹyọ yẹn bá ní, ó dẹ́tẹ̀ straight ni. Òun ló pin wọ́ pé kíyàwó wọn kékeré yẹn kó máa bí àfin, ni wọ́n fi bí ọmọ kan tí kì í ṣàfin nínú àwọn ọmọ tóbìnrin yẹn bí. Èmi gbọ́njú bá àwọn àfin yẹn. Mo fẹ́ kẹ́ lọ mọ̀ pé ètò ń bẹ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn karambà ní ẹ̀dá ni àwọn ìrìn àjò wọn bọ́ sí lọ́wọ́. Àwọn ni wọ́n ń da orí ilẹ̀ Yorùbá rádaràdá rádaràdá. Wọ́n wá ń da orí ilẹ̀ Yorùbá rádaràdá. Ṣùgbọ́n mo sọ nǹkan kan, èmi tí mo dúró yìí, màá wádìí àwọn ìrìn àjò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìṣòro tí mo ní tó bá dàkókò tí mo bá fẹ́ ṣe, màá jẹ́ káyé ó mọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọn báwọn onírànlọ́wọ́ dìde, I know. Ọlọ́run dẹ̀ fún wa ní ìrìnàjò yẹn rìn, tọ́ra àgbọ́dọ̀ sọ́jù. Tí a bá mójútó ọ̀tá lé, ọ̀tá òde ó jà wá lógun. Ìtẹ̀ ń wò tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kì í ṣojú lásán o. Eléyìí tó burú, mo ti sọ ní bẹ̀rẹ̀ prógrámù yìí wípé eléyìí tó burú jù ń bẹ nínú àwọn ọba ń bọ̀. Ṣùgbọ́n tá a bá gbọ́ ọmọ ẹ̀yẹ ni létí, ọmọ ọba kan ò ní bẹ̀rù èèyàn. Àwọn àgbààgbà kù nílẹ̀ Yorùbá tá a padà lọ sábà tí mo fẹ́ mọ̀ di kí ló dé tẹ́ ẹ dákẹ́ tẹ́ ń wòlú ìníran bí ṣe ń lọ. Kí ló dé tí wọ́n dákẹ́ tí wọ́n ń wòlú ìníran? Mo ti sọ series ìtàn lórí ìkànnì tí mo fẹ́ káwọn èèyàn máa rìfáà sí tó bá dọ̀la. Mo ti sọ series bọ́n ṣe handle àwọn ìṣòro kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ pé Ifá yìí náà ná lò tí wọ́n fi yanjú ẹ̀. Kí ló dé tí Ifá sòótọ́ ò sòótọ́ mọ́? Kí ló dé táàrí babaláwo tó lè jáde wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ìbò láti yanjú ẹ̀, kí wọ́n máa rú ẹbọ, kí wọ́n ní rú ẹbọ ní gbé ní àìrú rẹ̀ ìgbéyàn, tí gbogbo wọn dákẹ́ tí wọ́n ń wòran tí nǹkan dẹ̀ ń bàjẹ́. Èyí ò jẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo kọ́ mú wá lónìí. Fọ́nrán fídíò kan wà tí ó tẹ̀ lọ́rọ̀ yìí lọ, Ẹ má bínú sí wa, yóò tẹ̀lé ọ̀rọ̀ yìí lọ.
Ebi ọba kì í pààyàn, èèyàn kì í lálàá kó pé òun sùn òun rádé lórí òun kí wọ́n dẹ̀ káràlú wá dádé fóun.
Ìwọ tó bá jẹ́ Christian, tó jẹ́ Muslim, níjọ́ tó bá ti rò pé òun lọ sípò ọba, ó ti mọ̀ wípé òun lọ darapọ̀ mọ́ níṣẹ̀ṣe nìyẹn.
Ààfin ọba ààfin ni, ilé òòṣà ni, kì í ṣe church, kì í ṣe mọ́sálásí. Ìmáàmù kan náà fẹ́ jẹ níbẹ̀.
Nǹkan tí àwọn ọba ń ṣe ọgọ nìyẹn, ṣé tó fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́? Because àáfà ò lè kú mọ́ṣáláṣí ń sìn káwọn oníṣẹ̀ṣe lọ síbẹ̀ kan náà wọn máa sìnkú àáfà.
Ẹni bá rí pé ohun tó ń ṣe ń bí ò bá tán lọ́rùn kó má ṣòpò yọjú.
Ní ìgbà tí wọ́n fẹ́ ṣe òfin yẹn, wọ́n pe gbogbo wa sí ilé ìgbìmọ̀ aṣòfin l'Abẹ́òkúta wípé òfin táwọn fẹ́ ṣe yìí, àwọn fẹ́ ṣe public hearing. A dẹ̀ débẹ̀, a sọ fún wọn wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, wípé àwa ò lòdì sí o, ṣùgbọ́n àbùkù tí ẹ fẹ́ máa ta àwọn oníṣẹ̀ṣe làwa lòdì sí. Nígbà yẹn wọ́n sọ pé àwọn fẹ́ ṣe òfin wípé nítorí wípé wọ́n sọ pé wọ́n ń gé orí ọba tó bá fẹ́ sìnkú ọba, wọ́n ń gé ẹsẹ̀ ọba, wọ́n ń pín ọba káàkiri, irú ẹ̀ náà ló níbàárà sọ.
Pé ọba tó kú tí wọ́n ń ṣe àwọn ètùtù ẹ̀, tí wọ́n wá dáná sísàlẹ̀ tán gbé òun sókè, tí wọ́n dáná sí ní ìsàlẹ̀ ń bí, tí wọ́n pé ọba ń yáná. Irú iná wo lọba ń yá?
Irọ́ pátápátá ni èyí jẹ́. A dẹ̀ ń sọ fún wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin pé àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe kò sí nǹkan tí a fẹ́ ṣe pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, nítorí pé nǹkan tí ẹ mọ̀ tẹ́ ẹ rárí dájú ẹ̀ òun ni ẹ̀ ń sọ. Ọba tó bá dẹ̀ mọ̀ wípé wọ́n ti sìnkú ọba ẹgbẹ́ òun ní ojú òun rí, yálà kóun tó jọba àbígbà tóun wà lórípò ọba, kó jáde síta kó wá sọ bọ́yẹn ń sìnkú ọba. Tó fi rí pé ṣe náà ń gé orí ọba, tó ń gé ẹsẹ̀ ọba. Gbogbo àwọn ìtòdẹ̀kù ń bẹ̀, wọ́n sọ pé ẹni tó bá lòdì sí àwọn nǹkan tí wọ́n sọ yìí o, ìjìyà báyìí ló máa jẹ́ fún un, ìjìyà báyìí ló máa ṣe kinní kan fún un. Ẹni tí ọ̀rọ̀ yìí ò kan, ẹni tí ọ̀rọ̀ ó sì kú ọba tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ tí ò bá kàn, kó má lọ síbẹ̀ o, nítorí pé wọ́n rí i pé ṣe làwọn kọ̀ọ̀kan ṣe náà máa ń lo àǹfààní yẹn tí wọ́n fi ń jalè, tí wọ́n fi ń fọ́lé onílé. Ibi tó bá ti jẹ ọba, tó bá ti ṣètùtù, nígbà tí ọba bá wàjà, ibẹ̀ náà máa gbé ọba lọ, tó ti máa lọ ṣe ètùtù ọba, tó máa sin ọba síbẹ̀. Ibẹ̀ náà lòun náà ti máa júbà, nítorí pé wọn ò rí ibi tó sin ọba sí yẹn, kì í ṣe gbogbo èèyàn ló lè dé ojú oṣù yẹn. Òun náà ṣe ń sọ wípé wọ́n ń gorí ọba, wọ́n ń gẹ́sẹ̀ ọba, wọ́n ń so ọba kan sókè, ọba kan ń yáná, wọ́n ní ọba ń yáná nígbẹ̀yìn tó ti kú. Iná wo lọba fẹ́ yá nígbà tó ti kú? Irọ́ pátápátá náà pa. Tàbí èèyàn tó sọ wípé ẹ ṣé wọn ò ní lè rán ọmọ lọ ṣe agùnbánirọ̀.
Ṣé báwọn ọmọ tiwa náà wà nílùú bòmíì tán lọ ṣe àgùnbánirọ̀ níbẹ̀? Báwo la ṣe máa gbọ́ ikú wọn fọmọ wa rúbọ nítorí ọba kan fẹ́ jẹ? Káwa náà má ṣe irú ẹ̀ lọ́dọ̀ tiwa ní ìgbà yìí.
Ẹni tí ọmọ ẹ̀ bá ti lọ ṣe agùnbánirọ̀ nílùú kan rí, tí ọmọ ẹ̀ tó disappear, tọmọ ẹ̀ di àwátì, tí wọn ò rí tán ní wọ́n fi ṣe ètùtù ọba, kóun náà jáde kó wá sọ ìlú yẹn fún wa. À á lọ sí ìlú yẹn, à á lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀ láti lè jẹ́ kán mọ̀ wípé àwa oníṣẹ̀ṣe à ń jẹ ẹran èèyàn. Kò sẹ́ni tó máa ṣí ìṣàsọ ọbẹ̀ tó máa bá ẹran èèyàn ń bẹ̀ pé ó ń jẹ́ kàmáṣẹ̀ ní ẹran ọba.
Ebi ọba kì í pààyàn, èèyàn kì í lálàá kó pé òun sùn òun rádé lórí òun kí wọ́n dẹ̀ káràlú wá dádé fóun rárá.
Ìwọ tó bá jẹ́ Christian, tó jẹ́ Muslim, níjọ́ tó bá ti rò pé òun lọ sípò ọba, ó ti mọ̀ wípé òun lọ darapọ̀ mọ́ oníṣẹ̀ṣe nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó bá ń ṣe ń bẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti ṣe. Gbogbo òrìṣà tó bá bọ́ ń bẹ̀ gbọ́dọ̀ bọ́, gbogbo ojúbọ tó bá lọ gbọ́dọ̀ lọ. Tó bá wá débẹ̀, tó bá rí pé nǹkan yẹn ò tẹ́ lọ́rùn, ò lè ṣe, ipá ò rajà, ipá ò tà, tètè ya tún jáde kúrò ńbẹ̀, kó padà sẹ́sìn tó ti ń sìn. Because àáfà ò lè kú mọ́ṣáláṣí ń sìn káwọn oníṣẹ̀ṣe lọ síbẹ̀ kan náà wọn máa sìnkú àáfà. Bishop, Pope, wọn ò lè kú kó sọ pé àwọn oníṣẹ̀ṣe náà lọ sìnkú wọn.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ nítorí gbangba la wà yìí. Àwọn ẹbí, àwọn ìdílé ọba ló ń dà wá láàmú nílùú.
À ń gbọ́ pé wọ́n lọ ń kóra wọn jọ síbì kan, wọ́n lọ ń sáìnì ìwé kan wípé wọ́n ti lẹ́tọ̀ọ́ pé tọ́ba bá ti kú pé kan kò sí ìwé kan tí ọba kan sáìnì níbì kan wọn tàbí ẹnìkan ní sáìnì tó bá tako nǹkan tó wà ní òfin yìí, ó void. Òfin yẹn ò ṣiṣẹ́, aburúgé òfin ni. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí gangan lẹ̀ ń bájà, kì í ṣe pé wọ́n fẹ́ sìnkú yín lẹ̀ ń bájà. Nǹkan tí àwọn ọba ń ṣe ọgọ nìyẹn, ṣé tó fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́?
Kí ni wọ́n ń ṣe nípèbí? Ìgbélé ló ń ṣe nípèbí. Wọ́n á dẹ̀ máa ṣe ájò oríṣiríṣi fọ́ba, wọ́n á máa kọ́ ọba ní ẹ̀kọ́ oríṣiríṣi. Ibẹ̀ ni àwọn ti ń parọ́ wípé ìpèbí yẹn náà ti máa ń fún àwọn náà máa ní kó bá jẹ ọkọ̀ èèyàn. Irọ́ pátápátá ni. Ṣùgbọ́n ájò oríṣiríṣi náà máa ṣe fún ọba ìlú ńbẹ̀. Ní ìpèbí yẹn ni oṣó ti máa kí, ibẹ̀ làjẹ́ ti máa kí, ẹlẹ́bọlóògùn ibẹ̀ ló ti máa kí, ibẹ̀ ni kírísítẹ́nì imam ibẹ̀ ló ti máa kí, ibẹ̀ ni bíṣọ̀pù ti máa wá kí. Gbogbo ìgbà yẹn ni gbogbo àwọn èèyàn máa fi wá máa kí, tán máa mọ̀ gẹ́gẹ́ bí ọba, tán máa ṣe kábíyèsí fún bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ nǹkan bá pé kí wọ́n ṣe nípèbí yẹn, irọ́ pátápátá ni. Àfẹn tó bá màdàrú lọ, òun ni wọ́n ṣe ń ṣe dáadáa. Ìlànà òfin náà la fi ṣe. Nígbà tí ọba yẹn wàjà, wọ́n jẹ́ kí àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n jẹ́ kó ṣe prayer, wọ́n jẹ́ kí àwọn Christian wọ́n jẹ́ kó ṣe prayer. Nígbà tó dẹ̀ yà àwọn oníṣẹ̀ṣe, wọ́n dẹ̀ gbé òkú yẹn, wọ́n dẹ̀ ṣe gbogbo ètò tó máa ṣe pápátá. Nígbà tó dẹ̀ ṣe é, ṣe òkú wà ní òfin yẹn, wọ́n ní ètò tó máa ṣe tí ìgbà tó máa fi sìnkú yẹn tàbí ìgbà tó máa fi jòkó ẹ̀ nù. Ṣùgbọ́n aspect jíju òkú yẹn nù, òun làwọn ti ìlú Àgùrá òun náà tẹ̀lé. Ṣùgbọ́n wọn wájú nù. Nígbà tó parí gbogbo ètò tó máa ṣe tán ṣe gbẹ̀, wọ́n hand over corpse yẹn sí ọwọ́ àwọn ẹbí ẹ̀ pé kán dẹ̀ lọ sí.
Nígbà tí wọ́n gbé dé, àwọn Kírísítẹ́nì náà kọ́kọ́ wọlé tí wọ́n ṣàdúrà kó tó di pa àbẹ̀rẹ̀ ètùtù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé ọba gbogbo ìlú ni, a fún àwọn mùsùlùmí láyè pé kí wọ́n wá ṣàdúrà sí tí wọ́n bá gbé débi tí a ti fẹ́ sin ni, àwọn náà fi ṣàdúrà tiwọn kó tó di pé àgbèsítẹ́. Ṣó ti yé náà bí àárín yẹn ṣe rí nìyẹn.
Ìlú Gbàgùrà, kíní kan ló dájú, o ò lè jọba, o ò lè jẹ Àgùrà Gbàgùrà láì jẹ́ pé o jẹ́ Muslim. Ẹlẹ́sìn Ìmàle nìkan ló lè jọba Gbàgùrà láti ṣẹ̀báyé.
Àkọ́kọ́ ni pé ó ní iye ìdílé tó ń jọba ní Gbàgùrà. Àwọn ìdílé tó ń jọba yìí, nítorí pé gbogbo wọn ti di ẹlẹ́sìn mùsùlùmí ni o. Tá a bá rí èyí tó jẹ́ Christian nínú àwọn ìdílé yẹn tó bá kàn án, tá a pé àárín yẹn là ń sọ pé tí wọ́n bá rìn bó ṣe yẹ kó rìn, tí wọ́n dá fátífá bá mu, àjọba Gbàgùrà o. Tá a bá rí inú ọmọ ìdílé ọba tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni, kódà kó jẹ́ babaláwo tó ń fifá jẹun ni, tó ń fifá ṣe iṣẹ́, tí wọ́n bá mú ní ọba àjọba Gbàgùrà ò kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí o. A máa sọ wípé bóyá ìdílé ẹlẹ́sìn kan bó ṣe yí àwọn náà ni, nítorí pé mùsùlùmí ni wọ́n. Àwọn tó dẹ̀ bí wọn, ìran wọn mùsùlùmí ni wọ́n. Ṣó ti yé na kí ó tó di pọ́n gba ẹ̀sìn láti ń jọba ní Gbàgùrà.
Fún ọdún ìṣẹ̀ṣe, àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe tí wọ́n yà sọ́tọ̀ ní Ogun State, August 20, tí ó dẹ̀ jẹ́ fún public holiday níjọ́ yẹn, a dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n kọ́kọ́ announce òfin yẹn towards the election, nígbà tó ń ṣe campaign, inú bí àwa oníṣẹ̀ṣe sí wọn. Kí ni nǹkan tó fa ìbínú? Oníṣẹ̀ṣe yàtọ̀ sí àwọn oníṣègùn. Àwọn alternate medical practitioners wọ́n yàtọ̀ sí àwọn traditional worshippers. Nínú àwọn alternate medical practitioners yẹn, wọ́n ní Christian nínú wọn, wọ́n ní Muslim nínú wọn. Oríṣiríṣi èèyàn ló kóra jọ síbẹ̀ nítorí iṣẹ́ òòjọ́ wọn, iṣẹ́ tó fi ń jẹun nìyẹn. They are professionals, they are herbal practitioners, they are not traditional worshippers. Ó wá jẹ́ ibi tó ti pè wọ́n sí cultural center l'Abẹ́òkúta. Ibẹ̀ ni gómìnà ti kọ́ pronounce kìíní yẹn. Kìíní yẹn dùn àwọn oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe Ogun State ló dùn. Ó ní àwọn tó ń pè lóníṣẹ̀ṣe ni wọ́n lọ fún public hearing nígbà tó fẹ́ pass òfin tá à ń sọ yìí ní House of Assembly. A dẹ̀ mú àdírẹ́sì wa sílẹ̀ fún wọn, a mú fóònù nọ́mbà wa sílẹ̀ fún wọn, à ń ṣèpàdé l'Abẹ́òkúta, à ń ṣe, kò sẹ́ni tó mọ̀. So bí àwọn kan bá dẹ̀ ń kóra jọ tán náà, àwọn oníṣẹ̀ṣe aláṣìṣe ni wọ́n, wọ́n ń ṣe oníṣẹ̀ṣe.
Ẹ ti gbọ́ bí fọ́nrán náà ṣe lọ. Ọlọ́ọ̀bá tó láyé yóò máa ràn wá ṣe. Mo fẹ́ fa nǹkan kan yọ. Ẹ ti gbọ́ bí fọ́nrán náà ṣe lọ. Ọlọ́ọ̀bá láàánú yóò máa ràn wá ṣe. Mo fẹ́ fa nǹkan kan yọ.
Ìjọba ìlú Èkó, mo rí akitiyan wọn. Tí èèyàn bá ṣiṣẹ́, ẹ jẹ́ ká yìn. Èmi kì í ṣabara móore jẹ́, Ọlọ́run dá mi bẹ́ẹ̀ nílé ayé mi. Mi ń ṣabara móore jẹ́ o. Mo rí àpẹẹrẹ kan tó jọ mí lójú gan nínú ìrìn àjò mi nílé ayé mi. Èkó láti bí ọdún bíi 5 sẹ́yìn ni iná ti fẹ́, wọ́n ti fẹ́ gbéná, wọ́n ti fẹ́ finá sórí òrùlé sùn lẹ́kọ̀ọ́, tí àwọn àtọ̀húnrìn ìwà fẹ́ gbéná wojú ẹkùn láìsáwo. Ṣùgbọ́n àwọn ọmọ Èkó, inú mi dùn pé wọ́n dúró, wọn ò jẹ́ kógun ó jàlú wọn. Mo sọ̀rọ̀ kan fún yín pé nígbà Biafra tí wọ́n fi ní ó lè kú ìjà ọ̀rẹ́, tí wọ́n já bàálù kan lọ́rẹ̀, nígbà tẹ́ ń bá tí Yíbò ló ń bá Haúsá jà, tó kó gbogbo àwọn ọmọ Yorùbá mára tí wọ́n ń bẹ̀ jà lójú ogun yẹn láti ràn ọ́ lọ́wọ́, àwọn tó jẹ́ ajagun ta láàrin wa, ìró àwọn bíi Victor Banjo, ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ogun tó jà fúnlẹ̀ Biafra. Bàbá Professor Wọlé Ṣóyínká, ara àwọn atọ́kùn ogun Biafra ni wọ́n, tí gbogbo èèyàn mọ̀. Ṣùgbọ́n ó máa yà yín lẹ́nu wípé ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ní agbá lọ́rọ̀ àwọn aráabí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Londonit Yorùbá wà lára tágẹ́ẹ̀tì wọn, Yorùbá wà lára tágẹ́ẹ̀tì wọn. Nígbà tí wọ́n máa pa àwọn premier káàkiri, ṣé mọ̀ pé Akíntọ́lá ò save, wọ́n clear Akíntọ́lá dànù. Mo fẹ́ kẹ́ máa wo géèmù yẹn bó ṣe lọ. Ìdẹ̀yìn orẹ́yìn lẹ sọ fún Victor Banjo pé kó lọ hit Èkó, tí yẹn deny pé láéláé, àwọn òjò ládéhùn pé kóun lọ bá àwọn, pé àwọn fámìlì òun wà lẹ́kọ̀ọ́, tó ń bá lọ hit wọn kó pa fámìlì òun mọ́ bẹ́ẹ̀. Ó ní Ojukwu declare war lórí Victor Banjo lórí kókó gbọdọ̀ náà kó padà sówèrè. Òwèrè tó padà sí, ó fún àwọn ará Òwèrè signal pé Victor Banjo ò gbọdọ̀ survive. Wọ́n dẹ̀ pa Victor Banjo, wọ́n pàdánù. Tí wọ́n àwọn ọmọ wọn wọ́n bá wá pàtàn lónìí, wọ́n ní Yorùbá lọ dáadáa wípé ọ̀dàlẹ̀ ní Awólọ́wọ̀, pé òun ní ó jẹ́ kẹ́rógùn yẹn jà. Ní táwọn ṣe yẹn, wọn ò rí bí ọ̀dàlẹ̀. Irú ẹ̀dá tí wọ́n jẹ́ tí wọ́n nìyẹn. Wọ́n wá ń gbésùmọ̀mí, wọ́n fẹ́ kí bàálù wá fọ́ Èkó. Làwọn Ọbásanjọ́, àwọn tíìmù gúrùpù àwọn Ọbásanjọ́ ni wọ́n fi sọ bàálù yẹn kalẹ̀ lọ́rẹ̀. Ìgbà wọn arẹ́yìn bàálù yẹn ń bọ̀, bàálù yẹn ń lọ Èkó ló ń bọ̀. Wọn àdójú rẹ̀ kọlẹ̀ Haúsá, Èkó náà ní tágẹ́ẹ̀tì wọn láti gbà yẹn, láti 1967. Now àwọn ọmọ yín wá wá sẹ́kọ̀ọ́ lónìí, wọ́n tà wọ́n rà, Ọlọ́run ní kí wọ́n rí nǹkan kó jọ. Ọrọ̀ Èkó wá wọ̀ yín lójú débi wípé ẹ wá ń wo Èkó bíi káwọn ọmọ tó ní Èkó gẹ́gẹ́ kí wọ́n máa bómi lọ, kí gbogbo nǹkan ni wọ́n di títí yín, débi wípé ẹ lọ kọ ìwé. Ìkan náà àwọn ọmọ yín ń sọ wípé àwọn ti predict ẹ̀ pé ọjọ́ iwájú ọ̀pọ̀lọpọ̀ kingdom ńlẹ̀ Yorùbá ni yóò di ti Ìgbò. Nínú wàhálà yìí náà láti rọ́bà tó jáde tó lé àwọn Ìgbò ló lajé. Tá a dákẹ́, I mean, tá a bóde, tẹ́lifọ̀dì bẹ̀rẹ̀ sí ní fọ̀hún pé a kò rí bẹ́ẹ̀ kìnìkan kìnìkan. Ṣùgbọ́n àwọn tọ́lọ́hún fún lágbára gan tó ń pè tá a fi ń sọ pé èèyàn ní máa bá ní ṣèlú, ọmọ ní máa bá ní tún lè bá bẹ ní ṣẹnu. Kí ló dé tá à ń pariwo wọn nìyàn? Gbogbo àwọn ààyè tí ìyà ti jẹ ìran Yorùbá, ààrẹ ní bá wá dí ìyà bẹ̀. Ṣùgbọ́n nígbà tí wàhálà débẹ̀ kó wọ́n rí èèyàn di fún wọn. Òun ló múrú àwọn aṣíwájú wà níjọba lénìí, tó mú àwọn sọ̀rí àwọn èèyàn kan, irú bàbá wa kí náà ti gbọ́dọ̀ gómìnà Èkó yìí, bàbá wa Babájídé Sanwó-Olú, tọ́lọ̀ ní káwọn náà wá ń kó agbára lénìí, tí gbogbo wọn wá rí náà rí wípé ọjọ́ ọ̀la Èkó tí àwọn ọba mójútó, wàhálà ó ṣẹlẹ̀. Nígbà mo rántí dáadáa vividly, nígbà ayé gọ́vnọ̀, kí ló kọ gọ́vnọ̀ tó lọ before ká tó rí gọ́vnọ̀ Sanwó-Olú yìí, Ambode.
Gọ́vnà Ambode ṣe kankan tó wúyàn lórí gan nígbà yẹn. Gọ́vnà Ambode jẹ́ ká mọ̀ pé èdè Yorùbá pàtàkì ní school, wípé tí school ò bá ti ṣe èdè mọ́, àwọn ìran Yorùbá tẹ́dẹ̀ wọn bá ti lè parun ní society, kò ní sí ní táwọn fi identify ra wa bí Yorùbá mọ́ nígbà tá a bá gbédè. Nǹkan tí Ambode ṣe lẹ̀ tí Sanwó-Olú dé bá nìyẹn. Àwọn Sanwó-Olú wá gọ̀ nígbà election presidential, ibi tí àmì ara ti sọ gbogbo everybody tó wà tó jọ àtolùgbé Èkó tó jọ ọmọ Yorùbá, tó jẹ́ pé Èkó làwọn náà ti ń sọ̀rọ̀, náà ti ń ṣiṣẹ́ bí irú àwa tá a dúró yìí. Everybody wá rí náà rí wípé àwọn kìíní ọjọ́ ọ̀la wọn lẹ́kọ̀ọ́ kò ní sunwọ̀n pẹ̀lú ìran Yorùbá tá a bá tètè fi ìdáǹdè sí. Làwọn èèyàn bá takìtì mọ́ra. Mo gbọ́ nǹkan kan l'underground tá a gbọ́dọ̀ sọ lórí ìkànnì yìí tí ó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, àtúntún gbọ́ l'underground tí ó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lẹ́kọ̀ọ́ Èkó tẹ̀ ń wò yìí. Wọ́n yìí tí ìpariwo ṣé bí street name ni wọ́n ń change lọ́wọ́ tẹ̀ ń rí. Wọ́n ti ń change gbogbo orúkọ tó jọ mọ́ foreign name. Nígbà tí Èkó tí Lagos State máa gbé ní ìṣẹ́ jáde, wọ́n ní all foreign names tí wọ́n lò fún street ní o àbẹ́nitì lẹ́kọ̀ọ́ kán clear dànù. Any foreign names àfẹ́ mọ́ bí tó ti wá, tí ò bá ti jọmọ́ Yorùbá yá igbó, ó sì jù bẹ́ẹ̀ lọ. London it iná kan wà tí wọ́n tún tí Yorùbá ń dá lọ́wọ́, Yorùbá ń dá iná kan lọ́wọ́ lẹ́kọ̀ọ́ yìí. Tí iná náà bá jọ ẹ́ gbọ́ ariwo, ariwo sọ èyí ní sọ jù bá ń lọ, ariwo ó sọ. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn tẹ́tí lẹ́kọ̀ọ́ ni ìtàn pè lọ́mọnìyàn nìyẹn, ìtàn pè ní kéèyàn lẹ́ni ní mùsànú. Wọn lẹ́ni bá lẹ́ni ní mùsàn ò ní mú kíkan. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ìlú yín dọwọ́ yín, ìlú yín dọwọ́ yín. Tó bá tún wù yín, ẹ lọ mẹ́lẹ́sìn, ẹ lọ mẹ́lẹ́ni tó rí àpáàdì ti wà wájú orí rẹ báyìí, òun ni ẹ fi sọ́ba Ìjẹ̀bú. Àbẹ́lẹ̀ tí wọ́n kọ́kọ́ báyìí ń tàmì rórí lórí ní ìdímù tí ó kúnlẹ̀ fọba tí ó fàpèrè yín lẹ̀ fún bàbá rẹ̀ ìdímù kọ́kọ́ jókòó síbẹ̀ kóhun tó jókòó, ìní ẹ mú wá. Ẹ̀yin ń ba orírun ti yín jẹ́ lọ díẹ̀díẹ̀ nu, kò sábúrú ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló yóò níyànjú. Àwa ò ní dákẹ́. Tọ́lọ́n ti lè gbé wa dìde lákòókò tá a wà yìí, à ní dákẹ́. Ilẹ̀ Yorùbá lójú tiwa ó gbọ́dọ̀ gba ìdáǹdè. Bẹ́ẹ̀ ni eré táwa ń sá nìyẹn. Ọlọ́run dẹ̀ fún wa ní ìrìn àjò yẹn rìn lágbára Èdùmàrè. Ọlọ́run fún wa rìn àárín ìrìn àjò yẹn rìn ilé tó wà nílẹ̀ yìí tá a rìn lọ́wọ́ yìí, ẹ gbàgbé, àátọ́dópin, a máa tọ́dópin. Ẹ rí i pé kàndánù rẹ̀ ṣe ó jáde kúrò láàrin wa. Ẹ máa wo bí ṣe ṣẹlẹ̀, ètò ń bọ̀ ńbẹ̀ láìpẹ́ yìí. So níbi tá a bá tèkó dénú, ibi tá a bá tèkó dénú lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, information ti bẹ̀yẹn tó ti lọ. Kiri kan ṣẹlẹ̀ ní Kwara lórí ètò ààbò láìpẹ́ yìí. Ọ̀rọ̀ tó nípọn díẹ̀ ni tó bani lọ́kàn jẹ́. Ìlú kan wà wọ́n ń pè ní Òkè Ọdẹ. Àwọn ajínigbé wọ́n kó àwọn èèyàn, wọ́n jí àwọn èèyàn gbé. Ṣé ẹ mọ̀ pé à ń gbà torí ìsọlẹ́nu tó wà láàrin ìlú pẹ̀lú àwọn Fúlàní pẹ̀lú àwọn òfin táwọn aráàlú kan gbé? Ó tí mò ń sọ fún yín nìyẹn wípé ẹ̀yin Yorùbá ẹ̀ kàn ń sùn lé ní, ẹ̀yin lè ń jẹ́ kí àwọn jẹ yín, ẹ̀yin lè ń lajú yín lẹ̀ títà lùbọ́ fi ń kó sí. Gbàtà pé àwọn aráàlú Kwara tá a bá wọn ṣèpàdé, tá a pariwo lé wọn lórí, tá a fọ́n rere wọn, ẹ̀wọ̀n ń sá ọ̀bọ̀ wà kúkúrò láàfin, yóò mọ kúbọ̀ lẹ́kọ̀ọ́, yóò fà àwọn aráàlú lẹ̀. Fúlàní wọn ń jí wọn gbé. Gbà wàhálà pọ̀ tí commissioner of police rí i pé wàhálà yìí ti fẹ́ pọ̀, àwọn aráàlú ṣòfin pé gbogbo Fúlàní tó wà láàrin wa, irú òfin tó ṣe ní ṣé sẹ́yìn náà ti ṣe òfin yẹn láìpẹ́ yìí, gbókè èhò tí ẹni ìlú wo mo náà ti pè mí náà tí wọ́n ṣàlàyé fún wa pé tí wọ́n bá fi lè jíyàn gbé, Fúlàní tó wà nínú ìlú ní ó sanwó bí wọ́n ṣe lọ béèlì àwọn tí wọ́n jí gbé. Ẹ̀gbọ́n Fúlàní kan náà wà tó ti kọ́lé sáàárín ìlú pé àwọn wọn sanwó ẹni tí Fúlàní bá jí gbé. Nígbà tí ọ̀rọ̀ wa lọ bẹ̀, àwọn tí Kwara náà ṣe irú òfin yẹn.
Bọ́n ṣe jí èèyàn bíi mẹ́jọ, bíi mẹ́jọ yẹ ìsáná jí gbé àwọn obìnrin. Báwọn Fúlàní àárín ìlú ṣe yarí nìyẹn. Níbo àwọn fúnra wọn náà wọgbó lọ tí wọ́n lọ gba àwọn obìnrin mẹ́jọ̀jọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé wá sáàárín ìlú padà. Ṣé ẹ ti rí nǹkan? Káwa dákẹ́ ká máa wòran. Ṣẹ́ni tó mọ̀ àti dé Olúnàgó, ṣé kò mà ti lọ rẹ̀ báyìí? Ṣẹ́ni tó mọ̀ àti dé Olúnàgó, ṣé kò mà ti lọ rẹ̀? Èyí là ń bá gbogbo ọmọ Yorùbá sọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ tó kan olórí kan ẹlẹ́mù ni. Ó ti kan olórí, ó ti kan ẹlẹ́mù. Tí a bá jókòó tá à ń wò níran, yóò di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Àfi ká dìde sí i, ká rìn bó ṣe yẹ ká rìn. Torí ẹ̀ ni mo ṣe mú ọ̀rọ̀ yìí wá. Ẹ̀yin ènìyàn mi, màá bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀bá bẹ̀ yín. Àárín ìrìn àjò lórí yìí, lórí ìrìn àjò tó wà nílẹ̀ yìí, ó dàbẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò gbójú lásán mọ́, kò gbá mọ́. Wọ́n ti gba ká jókòó ká fi ojú rinjú pẹ̀lú ìtí ń yọ wá lẹ́nu. A gbọ́dọ̀ fojú rinjú pẹ̀lú ẹ̀. Ó láwọn àyè kan tí màá lọ nílẹ̀ Yorùbá tó jẹ́ àyè ńlá tá a tí ì fi hàn sórí àmì rí. A fẹ́ mọ kí ni ń fa káwọn kan mọ gbésùmọ̀mí láàrin wa tí wọ́n ń dojú ìjọba Yorùbá kulẹ̀. Bó o ní tàwọn ọba ti jẹ́ tó jẹ́ pé ọba nìṣòro ilẹ̀ Yorùbá, a fẹ́ mọ̀ mission wọn. A sì fẹ́ kẹ́ èèyàn kẹ́ ṣàtìlẹ́yìn fún wa. Ipa táwa náà bá ní láàrin ara wa, á sà. Mi ì fẹ́ kó jẹ́ tíìmù mi nìkan. Wàláì, mi ì fẹ́ kó jẹ́ tíìmù mi nìkan. Mo fẹ́ lọ bá ẹnìkan ní òde Ìbàdàn, ìyìn ní ti dárúkọ rẹ̀ lórí ìkànnì. Màá lọ bá ẹni náà lájọjọ rìnrìn àjò yẹn, because ọ̀rọ̀ yìí ti kú lówè, ó ti ní àrónú, ó ti kú lọ́wẹ̀, ó ti láàrónú. Pàálẹ̀ kíní, pàálẹ̀ kejì, ọba Olúwo tó bá bẹ̀rẹ̀ títí ẹ̀ báyìí, à ní rọrùn sùn. Àṣetẹ̀nìkan náà ń bẹ lábẹ́lẹ̀ tí wọ́n ń dáná sí. A fi gígùn ètò níbí ilé nìyí títí dìgbà tá a tún máa mú àkọ́tún ètò míì wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kíní, ẹ bá tàn káàkiri, ẹ jẹ́ káwọn káyé orí kẹjẹ ká mọ bí tá à ń lọ. Àdúrà wọ́n gbà o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Tó gbẹ́ yìí tẹ̀ náwó sí ìkànnì yìí, tẹ́ẹ̀fẹ́ kànnì yìí, tẹ́ẹ̀fẹ́ kó kú sọ́nà bí èéfín, àdúrà tí yín náà máa gbà, ọ̀rọ̀ yín ò ní dàrú, iná ò ní tán wo yín o lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo báyìí lọ́wọ́ máa yọ ọjọ́ orí lọ, ẹ máa yọ jọ̀tá yín lọ, àwa náà yọ jọ̀tá wa lọ lágbára Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run. Bí ó ti rí nù, àṣẹ Èdùmàrè.